Gbígbàdúrà ní oṣù mi fún mi.
Ọjọ́ gbígbàdúrà ni ó sọ mi fún mi.
Ó ti fẹ́ Àti lóní àti lọ́la o bàbá yára bì. Kọ́mọ ṣe jẹ́ ọjọ́ ẹ̀kọ́ nítorí tànàbí. Ọjọ́ gbígbàdúrà ní oṣù ní
fún mi.
Alubarika Ventures nílùú Ìlọrin ló gbé tuntun jáde kásàgbà. Eléyìí tí ń ṣe yìí kì í sọnù ṣéwùṣe.
Bàbá mú ẹrẹ lẹ́kùlé, ó pa àwọn rẹ̀ méjì lọ́kùnrin, ó so lẹ́sẹ̀.
Ọyọ kan lẹ̀.
Ó ní sọ̀rọ̀ lẹ́sẹ̀ tẹ̀ mọ́lẹ̀ báyìí, ó yọ kan lẹ̀. Àwọn ọmọ ń wò bàbá dúnbù ẹran.
Ó unique, ó stand out yàtọ̀.
Àwọn ọmọ tẹ̀gbọ́ntàbúrò lọ́kùnrin bá pera wọn sẹ́ láàárín lórí ntàlájẹ wá sílẹ̀ kan jáwa náà sì wù ọba lè mọ́kùn, ọba náà kábúrò sùn lọ́ba di lọ́wọ́ àtẹsẹ̀ àbúrò ní ìkàdé.
Ẹ yẹsẹ̀ kan lẹ̀.
Ìbá yẹsẹ̀ kan lẹ̀ bí ẹran lẹ́ẹ̀kan, ọba tuntun padà.
Ẹ fetí bèmí náà lójú etí di oògùn.
Lọ́ba di ọwọ́ àtẹsẹ̀ bẹ́ẹ̀, ọba di pẹ̀kọ́ yẹsẹ̀ kan lẹ̀ fún, lọ́ba gbé ọ̀bẹ lé lọ́rùn.
Yé ó ní yé mọ̀kẹ́ à ń ṣeré ni.
Ọwọ́ fún lẹ́nu pọ̀, bá ti fún lẹ́nu pọ̀ náà, wà fún lẹ́nu pọ̀, wá dùn.
Tọ̀hún náà ẹran náà ké lẹ́ẹ̀kan.
Ẹ̀jẹ̀ sì sọ̀rọ̀.
Ẹ tún gbọ́ eléyìí.
Ọ̀pọ̀ àbúrò rẹ̀ yàwá lé kínú ọgbà ńlẹ́mọ̀ yìí kínú ọgbà aga tó lọ kan dé ogun aga mi fẹ́ǹsì bíbẹ́ tí ọbẹ̀ sọ̀jì kejì báyìí ọbẹ̀ nu kànga ni jùà.
Ẹ tún gbọ́ kan sí.
Èyí tí ń rákò òun ti lọ bí òróró gbóná tí yàfi ń dín ẹran lọ́wọ́, ọfọ àlírí náà fi wí.
Lórí pé wọ́n gbàlejò ànábì.
Lẹ́yìn tí wọ́n fẹ́ sànú ànábì Muhammad.
Ruhul ibadati takiwa láì fartagibi.
Mo rò pé àwọn tí wọ́n yóò bá níbi bẹ́ẹ̀ náà obìnrin yìí dáadáa ni.
Àfa onírẹ́kọ̀dù ìgbé sókè.
Bàbá ní sí òsì anábìlẹ̀ mi ìdájà àwọn ọmọ rẹ̀ dà. Jẹ́ lọ́dọ̀ ya wọn, anábìlẹ̀ tọ̀dọ̀ ya wọn nu. Ó kú tọ̀dọ̀ bí Muhammad. Àjíkẹ́ náà. Àdé máa ké sáwọn ọmọ rẹ̀.
Alájẹ ẹ̀dá kan iná ẹ̀ pè wọ́n.
Ẹ wo audio CD àti VCD àti gbé jáde báyìí. Marketed and distributed by Alubarika Ventures, opposite gate 6, Ìlọrin Central Mosque, Ọjà'ba, Ìlọrin, ìpínlẹ̀ Kwara. Telephone 00206059999. Ó tún wà lọ́dọ̀ Golden Point Music lálábà Èkó. Àti káàkiri bí gbogbo.
Bá mi sùn wọ́n mọ́lẹ̀ ra.
Àbádá Ọlọ́run, bàmí sọ̀rọ̀ àmàlẹ́ra àbádá Ọlọ́run.
Ẹni bá
Bá kú ti yẹ tó lóhùn onígbà. Kódà bí ó sùn tí owó tó lóhùn onígbà. Kódà bí ó jẹ tí òmu tó lóhùn onígbà.
Ó wà ní ṣe ọmọ mi kò ní sojú mi. Mo fọ̀rẹ́ Anábì Bàmí sọ̀wọ́n àgúnlẹ̀ ra.
rẹ bẹ̀ ọ́ Muhammad.
Mọ̀nàwọ́.
Mọ́nà wọ̀ mí sókè bó sì fi.